Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, 30 ọjọ́ oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe jọ̀wọ́ rẹ̀. Àkọ́sórí wa láàrin nínú ìwé Lúùkù orí 11 ẹsẹ̀ 9. Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ẹ kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Lúùkù orí 11 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Lúùkù orí 11, a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 10. Ó sì wí fún wọn pé, ta ni nínú yín tí yóò ní ọ̀rẹ́ kan, tí yóò sì tọ̀ ọ́ lọ láàrin ọ̀gànjọ́, tí yóò sì wí fún un pé, ọ̀rẹ́, wín mi ní ìṣù àkàrà mẹ́ta, nítorí ọ̀rẹ́ mi kan ti àjò bọ̀ sọ́dọ̀ mi, èmi kò sì ní nǹkan tí èmi ó gbé kalẹ̀ níwájú rẹ̀. Tí òun ó sì gbé inú ilé dáhùn wí fún un pé, má yọ mí lẹ́nu, a ti sé ilẹ̀kùn náà, àwọn ọmọ mi sì ń bẹ lórí ẹní pẹ̀lú mi, èmi kò lè dìde fi fún ọ. Mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde kí ó fi fún un, nítorí tí í ṣe ọ̀rẹ́ rẹ̀. Ṣùgbọ́n nítorí àwí ìyanu rẹ̀, yóò dìde, yóò sì fún un pọ̀ tó bí ó ti ń fẹ́. Èmi wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ wá kiri, ẹ̀yin yóò sì rí. Ẹ kọ̀kùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè yóò rí gbà, ẹni tí ó ń wá kiri yóò rí, àti ẹni tí ó ń kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú ìwé Máàkù orí 10, ẹsẹ̀ 46 dé ẹsẹ̀ 52. Bátíméù kígbe títí Jésù fi dá a lóhùn. Bí Bátíméù kò bá pariwo lemọ́lemọ́, ó lè má rí ìwòsàn rẹ̀ gbà. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 32, ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 28, nígbà tí áńgẹ́lì sọ fún Jákọ́bù pé, jẹ́ kí n lọ, ó dáhùn pé, èmi kì yóò jẹ́ kí o lọ títí ìwọ yóò fi bùkún mi. Olùfẹ́, dì mọ́ Ọlọ́run títí ó fi máa rí ìyanu rẹ̀ gbà. Ó sọ nínú ìwé Àìsáyà orí 62 ẹsẹ̀ 6 sí 7 pé òun ó máa ṣe jẹ́ kí Ọlọ́run sinmi títí yóò fi fi ìdí rẹ̀ kalẹ̀, yóò sì sọ ọ́ di ẹni ìyìn ní ayé. Ọ̀pọ̀ ènìyàn kò rí ìyanu gbà nítorí pé wọ́n ń tètè jọ̀wọ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n mọ̀ bí a ṣe lè tẹpẹlẹ mọ́ kíkan ilẹ̀kùn ọ̀run nígbà gbogbo máa ń rí ìdáhùn. Jésù sọ òwe kan pé nípa obìnrin opó kan tí ó tẹpẹlẹ mọ́ àti gba ìdáhùn tó yẹ nínú ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 2 sí 5. Kò yẹ kí adájọ́ sinmi títí ó fi dá sí ọ̀rọ̀ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò ní ìbẹ̀rù Ọlọ́run tàbí ṣe àkíyèsí ènìyàn, títẹpẹlẹ mọ́ obìnrin opó náà mú kó ràn án lọ́wọ́. Nínú ẹsẹ̀ Bíbélì tí a kà lónìí, Jésù sọ òwe nípa ẹnìkan tó lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀ ní òru láti béèrè fún oúnjẹ láti fi ṣàlejò. Jésù sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ kò fẹ́ dáhùn nítorí pé ọjọ́ ti lọ, yóò dìde láti fún un ní ohun tí ó ń fẹ́ nítorí ìtẹpẹlẹmọ́ rẹ̀. Gbogbo ìṣòro yòówù tí o lè máa là kọjá ni ó ní ọjọ́ tí yóò dópin. Tí o kò bá sọ ìrètí nù nínú Ọlọ́run, bí ó bá ń kan ilẹ̀kùn ní gbogbo ìgbà, ilẹ̀kùn náà yóò ṣí nígbà tó bá yẹ. Àwọn ènìyàn tó máa ń tètè sọ ìrètí nù kò lè rí nǹkan kan pàtàkì gbà láyé. Àwọn ènìyàn bẹ́ẹ̀ máa ń sọ ìrètí nù nígbà tí wọ́n bá ti súnmọ́ ìbùkún wọn. Àwọn tí kò kí ń tètè sọ ìrètí nù jẹ́ onípinnu gíga. Ọ̀pọ̀ nínú wọn ló ń wọ̀yáàjà pẹ̀lú àdúrà ní gbogbo òru tí wọ́n sì ń tẹ̀síwájú láti máa kan ilẹ̀kùn ọ̀run títí yóò fi rí ìdáhùn sí àdúrà wọn gbà. Ṣe ìpinnu má sọ ìrètí nù nínú àwọn àdúrà rẹ títí tí o ó fi máa rí ìdáhùn gbà bí Dáníẹ́lì nínú Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 2 sí 14, tàbí Jákọ́bù nínú Jẹ́nẹ́sísì orí 32 ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 28, tàbí bí Èlíjà nínú ìwé àwọn ọba kìíní orí 18 ẹsẹ̀ 44 dé ẹsẹ̀ 55, àti òwe Jésù nípa opó obìnrin tí ó wà nínú ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 2 sí 5. Olùfẹ́, o lè mú okun rẹ dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú dídúró lé e ní ipò àdúrà. Má ṣe gba ọ̀tá láàyè láti jẹ́ kí o sọ ìrètí nù ní àkókò àlùyọ rẹ. Di ìlérí Ọlọ́run mú ṣinṣin. Má ṣe gbà rárá gẹ́gẹ́ bí ìdáhùn. Wà á padà gba ìyanu tí o bá tẹpẹlẹ mọ́ àwọn àdúrà rẹ bí obìnrin tí ó wà nínú ìwé Mátíù orí 15 ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 28. Ṣé o fẹ́ ìbùkún bí Jákọ́bù tàbí ìdájọ́ tó yẹ bí opó obìnrin ti Lúùkù orí 18 ẹsẹ̀ 2 sí 5? Máa tẹ̀síwájú láti kànkùn títí ìdáhùn rẹ yóò fi dé. Kókó ọ̀rọ̀ nínú ẹ̀kọ́ yìí: àwọn tó ń tẹpẹlẹ mọ́ ilẹ̀kùn kíkàn àti bíbéèrè yóò padà rí ìyanu gbà. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jóòbù orí 13 sí orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin bó ti dùn láti gba Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.